Mo kí àwọn abiyamọ kan kú palẹ̀mọ́ ọ̀la.
Àwọn abiyamọ wo nu?
Àwọn abiyamọ tó sèré ibú ọ̀la.
Ẹ kí ló dé kí wọ́n ṣe?
Gbogbo ìyá tọkọ sẹ́ àbí tó wu tọkùnrin tí wọ́n ń pìtàn fáwọn ọmọ láì dá nípa bàbá wọn.
Ẹ pẹ̀lú ẹkún.
Tí wọ́n fẹ́ kó sọ.
Ẹ àní ẹ̀sùn yìí alẹ́ pé yọ pẹ́ kọ́ mọ́ pẹ́. Súlẹ̀.
Wọ́n pé Nuru.
Inusa.
Khalid.
Abàtà yìí dàrí.
Masọ Masuro Mẹmudu.
Alẹ́ pé yọ pẹ́ kọ́ mọ́ pẹ́.
Alipa ma pẹ́ so ká ma pẹ́.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ tí ń bá a lọ yẹ.
Alipa dẹ̀ ní pẹ́ ká pẹ́.
Bẹ́ẹ̀ tí ń bá a lọ yìí.
Ṣe bẹ́ẹ̀ rí wàhálà tí mo ṣe lórí Ṣe babalẹ̀ ní ìyàbọ̀ lórí ibú.
Àwa náà rí mọ́mí ẹ̀ má wọrí. Àwa náà mọ̀ pé lérí ibú ni wọ́n.
Subhanallah.
Ó kó palẹ̀ má gbáko ọ̀la.
Òkú palẹ̀ máa gbáko ọ̀la.
Gbogbo abiyamọ tí ma ti pè tán bá ba àwọn ọmọ fáwọn ọmọ aláìda yóò ṣe wàhálà wọn kò ní jẹun ọmọ tí yẹ kú.
Èyí ò náà dáa báwọn ọmọ ọba ti kú ebi kò ní jẹun wọn ni.
Ọmọ omi tọ́lọ̀ ń fi dáa ni ọgbàgbé erí ni.
Erí ni náà.
Ẹ dákun ẹ̀yin ìyá ẹnìkan sọ̀rọ̀ sọkújọ kan jẹ́ òní.
Kí ló wí?
Ó ní ibìkan àfa.
Bàbá.
Ó ní ibìkan náà ká ti yẹ rí irọ́ pa.
Ibì kan náà ni níta yẹn lọ́yàtọ̀.
Ibìkan la ti yẹn irú kan kọ́ la yẹn ni.
Ọ yàtọ̀ ni.
Orí ẹlòmíì fọ̀pá wọn ni.
Níjà wọn ni a máa gbé rí eré èpè lẹ́lòmíì gbé.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Orí tẹ̀ ń wò yìí ibìkan la ti yẹn irú kẹ̀kẹ́ yẹn ni.
Irú kan ká yẹn ni tèmi yàtọ̀ síta.
Njọ́ tó bìnrin mi ò yẹn orí Alhaji wa Muritala njọ́ tẹ́lẹ̀ mi ò bàbá ń bàrígà tẹ́lẹ̀ mi ò yẹn orí ké baba alágbájá náà ní ọmọ ìjọkọ̀ rẹ lọ yàn ọ̀yàn oúnjẹ ọkọ.
Subhanallah.
Kí wá ní wàhálà tó ń bá ká tó fi rẹ̀ láyà bá.
Wọ́n sá mọ̀ pé wọn níyàwó lágbájá òsì lọ́kọ ẹ̀ ọ̀tán.
Yóò sì fi fìlà sọ lẹ́nu ládùúgbò.
Ẹ̀kọ́ kọ bílí ire ọ̀tán àlùbáríkà ẹ̀tọ́ ọmọ jẹ lẹ́nu.
La ilaha illallah.
Eri ntọ́ yẹn ni.
Ntọ́ yẹnu àbí kò sì farada.
Àbá yìí.
Ayakumullah.
Àbá pé yọ tọ́jú rẹ.
Ah, láíláí.
Yọ náwó fún ọ.
Lọ́ ha Lọ́ Má rí yún rò.
Ọ gbádùn rẹ. Yọ dọ̀ lóko wò ọ̀yàn lọ́dọ̀ ẹ̀. Ọ̀yàn o.
Bó lówó jù bẹ́ẹ̀ lọ.
Tọ́mọ lọ́yàn ọ̀yàn tọkọ oúnjẹ ọmọ lọ́yàn báyìí bá ń kẹ́ ọ̀pọ̀ òdi mi lọ lé àwọn ọmọ ní ọ̀sán ọ̀dà.
Allah.
Bá máa ń pẹ́ ah alájà kìlá gbẹ́jà bẹ́ẹ̀ sílé ọmọ ní ọkọ̀ fún ẹ.
Allah.
Ọlọ́mọkà ọmọ ní ọ̀ràn ẹ.
Allah.
Eri ntọ́ yẹnu báwo bá wà farabalẹ̀ kọ́ gbà fọlọ́ lára ọkọ rẹ ọ pàtàkì wá sọ́ọ̀tì ntọ́ yẹn lára ọmọ náà.
Subhanallah.
Sọkùnrin.
O ní gbádùn ọkọ mọ́ o tún sàgbákò kò ní gbádùn ọmọ.
O ní rí tọkùnrin rò bákan náà ní alátìlẹyìn tí èdè mọ́kà yàtọ̀.
Kàkẹ́ ànábì.
Baba.
Eri ẹlòmíì.
Naam.
Ọkọ nìkan lọ́yàn àmọ́ kò yẹn tọmọ.
Ọ̀yàn tọmọ.
Bọ́ba gẹ̀gẹ̀lì báyìí.
Ọkọ sì fún lówó.
Tọ́ba gẹ̀ síwájú báyìí bọ́kọ̀ bá yẹjú lásán yẹ wá pé Shakira.
Sa.
Sórí gèlè tó gẹ̀ síwájú yẹn mo fún wa ní 150,000.
Allah.
Àfa yìí.
Baba.
Yóò wá rẹ́rìí àní mo trust rẹ̀ ìsọ̀lá mi ò mọ́fo.
Máa bẹ lọ́hùn kọ́ mọ́ kú bọ̀rọ̀ ni o.
Mi ò mọ́fo àfa yìí.
Baba.
Kọ̀mọ̀ kó ń jẹ ọkọ lòun yàn ń jẹ ọkọ rẹ bá ti lè kú ọ̀rá rẹ̀ fa pé ìfàyè lẹ̀ ni.
Subhanallah.
Ọ̀yẹn tọmọ tọkọ nìkan lọ yàn.
Kí ló wá ń dààmú ara rẹ sí?
Gbogbo gbádùn ẹ láyé kọ́kọ́ máa bẹ ni bàbá ti lè kú gbádùn rẹ pin.
Oyin ìpinnu iná kú.
La ilaha illallah.
Àfa yìí ẹlòmíì wá yẹn méjèèjì ọ̀yàn tọkọ
Iná kú, Baba.
Naam.
ó tún yẹn tọmọ.
Naam.
Bàbá ò ní tí kú bàbá àwọn ọmọ tọ́jú ẹ̀ bọ̀ háyà.
Àwọn bàtẹ́ ọgbà.
Yóò máa tọ́jú ìyàwó bọ̀ háyà. Àmọ́ akọ dadi.
Dádì ẹ̀ máa ṣe.
Afẹ́ rí yín sà.
Àfẹ́ rí yín.
Èmi àtàwọn àbúrò mi. Ah ṣé kò sí no problem.
Kò sí ọ̀nù kó lè dáa náà ni.
A kàn ní special package fún yín ni sà.
Fẹ́mi àbí ya yín.
Ẹ̀yin sà.
Ok.
Dadi ẹ gba chẹ́ẹ̀kì.
Ẹ́?
Àwa mẹ́rẹ̀ẹ̀rin a fún yín ní 1 billion.
Ẹ.
Ah, kí n fẹ́ fi ṣe.
Ẹ̀yin Ó, èmi náà lówó.
Mi lówó náà ẹ ẹ oúnjẹ ọmọ ni sà.
Oúnjẹ ọmọ ni.
Ẹ bá àwọn lè jẹ. A máa fẹ́ tọ́ kí ni kàfà.
Kí ni nǹkan ọ̀hún?
A fẹ́ kẹ́ rìtáyà màmá wa fún wa.
A fẹ́ máa tọ́jú wọn. Ẹ gba ìyàwó mi lọ́wọ́ mi.
No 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 no.
Rárá.
Ẹ kàn rìtáyà wọn ni sà.
Wọ́n máa já ìyàwó yín. Ẹ fi tọ́jú wọn lẹ̀ fáwa.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Bàbá wa gbà lẹ́tọ̀ọ́ rẹ̀ fún 1 billion. Dadi dadi.
Lójú ayé ara mi náà.
A fẹ́ máa tọ́jú mọ́mì.
Ẹ dá sàdáàkì padà kọ́hún.
Ẹ jọ̀ọ́ ẹ bá rìtáyà mọ́mì. Bàbá ò ní tí kú táwọn ọmọ yìí take over tó máa tọ́jú ẹ.
Ìyá wọn wà gbádùn kú.
Yọ wà gbádùn fati ìfàyè lẹ̀.
Allah.
Bó ti yàn nù.
Bó ti yàn nù.
Ẹlẹ́mi ọ̀wá yẹn tọkọ.
Yé.
Kò tún yẹn tọmọ.
Yé.
Ọmọ ọlọ́mọ mi tán bá bí fọkọ rẹ̀ ní ọ̀padà sàwọn ọmọ rẹ̀ dè yàn.
Ọmọ
Ó sì takú ọlọ́kọ̀ wọn nífẹ̀ẹ́ lómi.
Subhanallah. Kai.
Àbá Adébí ọ̀dà sáà wílẹ̀ kan ò lè náwó. Njọ́ mọ bínú lọ lẹ́nì.
Subhanallah.
Ẹ̀hún àbọ̀ tí ní gángan nù.
Ọkùnrin ọmọ kéwọ́n mọ́ fọ́lí.
فلينظر الإنسان مما خلق.
Kòlíkọ̀.
خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب.
Eba. والترائب. Ẹ̀rọ kẹ́ ọkùnrin tẹ̀ ń bẹ́lẹ̀ yìí tẹ́ ìwájú kó yìí kọ́dà wọn yàwó afáàlẹ̀ tálẹ́ rẹ̀ pé kọ́ni ó pé ní pé.
Eré mi pé o.
Yes, mo ní tàlẹ́ ó ṣe jáde.
Eré mi pé. Eré àwa yìí náà
Wọ́n wá ní mẹ́rin pé kí ló wà tá a fi lérí ọkùnrin pípé kí ni ń jẹ́rí gan?
Kí ni ń jẹ́rí gan?
Wọ́n ní làákàyè tọkùnrin ní ńgbà wọn bí wa Wọ́n bí wa pẹ̀lú làákàyè 50.
Ee.
Okay.
50 làákàyè.
Ọkùnrin sì gbọ́dọ̀ sa làákàyè wọ 246 ká tó gbà péré ẹ̀ pé.
Now.
Ọ gbọ́dọ̀ sa làákàyè wọ 246 ká tó gbà péré rẹ̀ pé.
Naam.
Okay.
Àmọ́ gbà wọ́n bọ́kùnrin, làákàyè 50 wọ́n bí.
Allah.
Wọ́n bí obìnrin náà, làákàyè 50.
Kò síjà ń bẹ́ẹ̀, kò jura wọn lọ.
Bàbá Bariga.
One down.
Ní àwọn bá ní kóbìnrin ó kólẹ̀ kó gba sàdáàkì lọ́wọ́ kọ́ ẹ̀, Ọlọ́run á pa àmàlẹ́kà láṣẹ sọ ti gba sàdáàkì náà.
Ó ti gbà á.
Ẹ lọ yọ làákàyè 49 kó nbí tiẹ̀.
Ọ̀sẹ̀ kẹyọ kan.
Ẹ wá plus ẹ̀ mọ́ tọkọ. Tọkọ wà ní 50, wọ́n yìí 49 tìyàwó kùn, yóò wá di
19.
99.
Tìyàwó ọmọ jẹ́ ẹyọ kan.
Àbí Tìyàwó ọmọ jẹ́ Ṣé làákàyè ọkùnrin ti wá pé?
ẹyọ kan.
Gbogbo ìyàwó kan bẹ ní làákàyè 99.
Kìtì pé.
Oṣù gbọ́ ní làákàyè 46. Àfa yìí.
Bàbá.
Bọ́bá níyàwó kejì, wọ́n tún yọ làákàyè 49 kó nbí tiẹ̀, wọ́n yẹ kọ́ tọkọ. Ìyàwó kẹta, wọ́n yọ làákàyè 49, wọ́n yẹ kọ́ tọkọ. Ìyàwó kẹrin, wọ́n yọ làákàyè 49, wọ́n yẹ kó tọkọ. Làákàyè ọkùnrin ọmọ wa di 246. So gbogbo ẹni tó bá ṣẹ̀ níyàwó kan àbí ìyàwó méjì, ẹjọ́ sá eré yín ò pé.
فلينظر الإنسان مما خلق.
2002, bàbá Bariga, 2002 May 22 ni mo fẹ́ yàwó ẹlẹ́kẹrin.
Ọlọ́run ṣàwa náà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ké.
2002 May 22 lálẹ́ sọ igi Ìbàdàn, ìyàwó mi number 4.
Panumọ́ panumọ́, má jẹ́ ìsìnwó ọmọ ìjọ kó.
Mo sì fẹ́ first wife mi 1989.
Hàn. Ọlọ́run ṣe ti àná rọrùn.
Àmín.
Àfa àtọ́gá.
Bàbá. Àwa náà ń bọ̀.
Àwọn àtàní àwọn mẹ́rin, àwọn ìlérí wa pé ẹ máa sọ kọ́ lọ́yìn gbẹ̀yìn tẹ́lẹ̀ yìí pé ẹja mọ̀ yín. Yes.
فلينظر الإنسان مما خلق.
Ìwà àbàdí gàgẹ́ wéyìí rẹ̀ ní sà. Ya méjì.
Ah, okùn méjì tẹ́ pé.
Ẹyọ kan. Ah, yes sir. Ẹ àgbọ̀dọ̀ ìgbéri yìí ò pé àbókù mẹ́ta.
فلينظر الإنسان مما خلق.
Ayé ìdán mélòó ń tiẹ̀?
Ẹyọ kan.
Èrì rí èpè.
خلق من ماء دافق.
Bàbá méjì lẹ́ni èrì yìí èpè sà.
الصلب والترائب.
Ya ìlà ajara mélòó ló ní?
Méjì.
Èrì rí èpè.
فلينظر الإنسان مما خلق.
Wọ́n rà fún ànáwó ọ̀kẹ́ lórí èrì tí ọjà ìpè rárá àtọ̀.
خلق من ماء دافق.
Orítàlá.
يخرج من بين الصلب والترائب.
Ẹlẹ́ka yóò bí ẹ bá Yorùbá nẹ́bí lẹ́ẹ̀kan sallallahu alayhi Ẹ Yorùbá nẹ́bí dáadáa sáwà yìí.
wa sallam. Sallallahu alayhi wa sallama.
Kẹtí
Ìyá tí wọ́n ń pìtàn rẹ̀ bọ̀.
Tá à ń bọ̀rọ̀ rẹ̀ bọ̀, ẹja dàfírí ẹ̀ ọjọ́ lọ.
Mọ́ ló bímọ.